Mo dé yọ̀yọ̀ bí èjì òwúrọ̀, tọmọdé tàgbà ẹ máa yọ̀ mọ́ mi, ẹ pọ́n mi lé. Àkí ẹgbẹ́ mi dépò tó ń mi àṣàbí ayé tí mo wá ò fẹ́ wàhálà, kó dùn fún mi títí dọjọ́ alẹ́.
Látìgbà tí Àyìnlá Ọmọwúrà ti wá jáde láyé ní nǹkan bíi 43 years, iṣẹ́ tó ṣe lẹ̀, orin tó kọ lẹ̀, ìjó tiẹ̀ ní kíní kan tó ń bọ́ sí àpò ẹ̀yin mọ̀lẹ́bí? Torí dọ̀la lórí Àyìnlá ṣe ń tà o, dọ̀la ló ṣe ń gbọ́ o.
Bàbá mi Ṣẹ̀fíù Àlàó ọmọ Adékúnlé, bàbá ó ní àwọn táwọn wà láyé gan, nǹkan tí Àyìnlá ń tà àwọn ò tà.
Ní rẹ́kọ́ọ̀dù.
Ní rẹ́kọ́ọ̀dù.
Táwọn èèyàn ṣe ń gbọ́.
Àmọ́ nígbà tó bá wá rí bẹ́ẹ̀ tí àwa wà nídìí òrò tá àrò òrò jẹ, tó jẹ́ pé bó bá lo gbogbo èmi yìí, wọ́n ti kọ lẹ́tà sí mi rí láwọn tó ń ṣiṣẹ́ Àyìnlá jáde pé tí n bá tún kọrin Àyìnlá, àwọn máa sùn mí sí kóòtù.
Lọ́mọ Àyìnlá gangan?
Ọlọ́ọ̀.
Sọ́lẹ̀ ẹ̀ gbọ́dọ̀ kọrin àpàlà.
Wọ́n ní mi ò gbọ́dọ̀ kọrin Àyìnlá. Tí wọ́n fẹ́ kọrin, kí n máa kọrin tèmi lọ́tọ̀, kí mi ò gbọ́dọ̀ kọrin Àyìnlá.
Nǹkan tó ti kọ́ lẹ̀ yẹn o.
Mi ò gbọ́dọ̀ kọ́.
Àwọn ti ní copyright lórí ẹ̀ o.
Mi ò gbọ́dọ̀ kọ́. Táwọn tará àtàdẹ̀ ń wá lọ́tún ló sì tàn kọrin Àyìnlá tó ń jẹ lọ.
Ní nǹkan bíi ọdún kan àbí 2 sẹ́yìn, fíìmù ńlá kan jáde, fíìmù Àyìnlá Ọmọwúrà. Ìgbàgbọ́ àwọn ẹni pé fíìmù yìí ó tún dá orúkọ bàbá padà, wọ́n ń gbà lọ́tún, wọ́n ń gbà lọ́sì, ó ṣe ó yẹ kó ṣẹbí, yóò ṣẹbí láǹfààní. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Bó lọ́rọ̀ fíìmù ṣe jẹ́?
Kò ṣẹbí láǹfààní o. Kíní tí mo mú dání ìsáyìn lógo bàbá mi ni. Mi ò gbọ́ rí pé Àyìnlá já lójú agbo.
Bó lẹ́yìn tí rí tẹ̀ ń sọ yìí.
Èwo?
Ìtàn sọ pé ó jà lójú agbo.
Inú àwọn fíìmù wọn kọ̀wé, wọn kọ oríṣiríṣi nípa Àyìnlá. Àní oníkálukú ń boost page ẹ̀ pé kémi náà jẹ́ ńgbà ò jẹ́ transformer, káwa náà rí tiwa jẹ. Ta ló wà níbẹ̀ nígbà tí ó lọ ṣe òkà mákànjẹ̀ yẹn? Ta ló wà níbẹ̀ nígbà tó ṣe oògùn orínukú alábàáhùn wà? So tí ẹ bá fi wọ́n lẹ̀kan máa máa.
Ìyá wa, níbi tẹ́ ẹ dé yẹn, orí ni kú Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni bá ti.
alábàáhùn wà. Tó bá máa ṣírí ẹ̀ ló lè fọ́ nǹkan mọ́, ló lè pa òun
Ló pa òun.
Ǹjẹ́ ìwà ń bẹ̀? Ǹjẹ́ èmi wà ń bẹ̀? Bàbá mi Adéwọlé gan tó jẹ́ pé wọ́n ju Àyìnlá lọ lọ́jọ́ orí.
Onílù ọ̀la.
Nígbà tí mo dọ́dọ̀ bàbá yẹn ní ìbọn ní kálukú rò ń wí. Àgàgà ohun tó tiẹ̀ wà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lẹ́sẹ̀ tó jẹ́ pé oníkálukú fẹ́ boost page ni. Wọ́n á gbọ́ ní láfẹ́, wọ́n á wá mú mọ́tò ṣì, wọ́n á mú mọ́ lọ́rin, wọ́n á wá kàn báyẹn togetherness concussion, wọ́n á bá pòpọ̀, wọ́n á bá ní wọn Àyìnlá ṣeré eléyìí o. Mi ì tí ì réyàn tó kọ́ ìtàn bàbá mi.
Ìta àwọn nǹkan tí gbogbo ayé tẹ́wọ́ gbà.
Irọ́, irọ́, jazz ni. Tẹ́ ẹ̀ mọ̀ kọ́ ní nǹkan jazz. Mi ò tí ì rẹ́ni tó kọ ìtàn bàbá mi. Ṣé wàá rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀pọ̀n bí ọlọ́mọ, kò sẹ́ni tó lè mọ inú ilé mi tó mi. Toníjọ́ tí mo gbọ́njú, mi ò gbọ́ pé bàbá mi jà lóde rí. Mi ò gbọ́ pé bàbá mi lóòótọ́ ó burú, èèyàn líle ni, àmọ́ níbi tó le sí ó kọ̀wọ̀ sí ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ṣèwé, wọ́n kọ fíìmù, wọ́n ṣe gbá, wọn ì tí kọ nǹkan tó jẹ́ nípa Àyìnlá gangan, ìbílẹ̀ láyìnlá tèmi.
Ìbílẹ̀.
So nígbà tí ó bá wá yá, kọ́lọ́n kó ṣe dáadáa fún wa.
Àmín.
Èmi Àlímọ́ yìí máa kọ fíìmù Àyìnlá, a dẹ̀ ti ń gbègbèsè lọ́wọ́.
Iṣẹ́ ti ń lọ báyìí.
Bẹ́ẹ̀ ni, tó máa jẹ́ pé Àyìnlá gangan gangan gangan, ohun tó wà nínú ilé mi tó jẹ́ èmi ni mo mọ̀ yìí pé nǹkan yìí a lè sọ fún àwọn èèyàn yìí pé nǹkan báyìí ó yá.
Kò sẹ́ni tó mọ̀ọ́kàn bíi ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni. So Àyìnlá gangan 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 tó jẹ́ original Àyìnlá, ó máa jáde. Báwo Wùmí fẹ́ escape, ó mú ọtí tó wà nínú, ó ti kọ́kọ́ dì í mú, ó ní kọ́ lọ́ bá ń pe gbá kọ́ lọ́ pọlọ́pàá wá. Báyọ̀ mi fẹ́ sá lọ, ó mú ọtí tó wà nínú glass cup yẹn, mug ní glass cup yẹn. Nígbà tó ó da ọtí yẹn lù lójú pé ọbẹ̀ ọtí ata a lè fòun lẹ̀, òun á lè sá lọ.
A lè fòun lẹ̀, òun á lè sá lọ.
Àyìnlá ò fi sílẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí, ìgbà tí kò fi sílẹ̀, ó sì dìímú náà bẹ́ẹ̀. Ṣe mọ̀ láti lè ó ń jàrà bo pé kóun náà lè escape, káwọn ọlọ́pàá má gbé òun ní nǹkan tó ṣe, kò lè ní lọ́kàn pé
kò ń pa á.
Kò ń pa.
Ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀gá ẹ̀ ni.
Ó bá mú kọ́ọ̀pù yẹn, ó fọmọ lórí. Ìgbà tó mọ́ ìdí mọ́ọ̀gì yẹn tó fọmọ lórí, wọn ò rush ẹ̀ lọ sí hospital ní time yẹn, wọ́n tẹ́ sílẹ̀ ni.
Tó ẹ̀jẹ̀ ti ń dà.
Wọ́n tẹ́ sílẹ̀ ní tí wọ́n lé Báyéwùnmí lọ. Before kan tó rí Báyéwùnmí ọmọ àgbèdè hospital kìíní, wọ́n gbé dé ibì kejì.
mú,
Nígbà tó máa gbé dé general, lẹ́lẹ́mìí ti gbà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé.
Bí iná bá kú, iná àfi eérú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, àfi ọmọ ṣe àrọ́pò. Èyí náà ni mo fi ń kí yín káàbọ̀ sí orí ètò Oyinmomo, níbi tí a ó ti máa bá alájà wa, gbajúgbajà olórin àpàlà tí wọ́n bá ń lé dáadáa. Àwọn náà ni Alájà Alimatu Shadia Ọmọwúrà Anigilaje. Ẹ mọ̀ káàbọ̀ o.
Ẹ kú lé.
Ẹ bóni wọlé káwọn mọ̀ pé lóòótọ́ Àyìnlá Ọmọwúrà gan ló wà lórí, ló wà níkàlẹ̀.
Ẹ̀rí pẹ́ kí ni mo kó, bàrà ni mo yà, bàrà ni mo yà, pẹ́ kí mo kórè. Ẹ̀yin tèmi, pẹ́ kí ni mo kó, bàrà ni mo yà, bàrà ni mo yà, pẹ́ kí mo kórè. Ọ̀pọ̀ kúkúrú lórúkọ tó ń pe fá, ọkùnrin gìrìgìrì gìrìgìrì lórúkọ tá ń pe iṣu ọdẹ ara o. Obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà lórúkọ tá ń pa àwọn ìyá mi, ìyá mi ọlọ́pọ́n dẹ. Gbogbo obìnrin ayé pátápátá, ẹ dákun, ẹ ṣègbè lẹ́yìn mi o. Báyìí la ṣe máa kọrin àpàlà, báyìí la ṣe máa kọrin àpàlà tuntun. Haruna Ìṣọ̀lá kọrin àpàlà o, ṣùgbọ́n láyé ìgbà tiwọn àlímọ́, wọn ò fi gìtá sí, wọn ò fi sákàrà sí, wọn ò fi kíbọ̀dù sí, fèrè pẹ̀lú ayédè ń gbórin wọn. Bàmí Àyìnlá ọmọ Anígilájé, àwọn náà kọrin àpàlà, wọn ò fi gìtá sí, wọn ò fi sákàrà sí, síbẹ̀ ayédè ṣì ń gbórin wọn. Bólórin kan bá ń kọrin lóde òní, tó bá ti ń làpàlà sórin wọn, àpàlà ló ń kọ. Bóní fújì bá ti lápàlà sórin wọn, àpàlà ló ń kọ. Bóní jùjú bá ti làpàlà sórin wọn, àpàlà ló ń kọ. Kódà kí hip hop làpàlà sórin wọn, àpàlà ló ń kọ. Báyìí la ṣe máa kọrin àpàlà, báyìí la ṣe máa kọrin àpàlà tuntun tún.
Èyí tẹ́yìn ń kọ nìyẹn o, ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá ń lé ń kọ́?
Àyìnlá gangan.
Tẹ́ ẹ bá lọ́wọ́ Àyìnlá gangan, ẹ jẹ́ káwọn ará kára lé mọ̀, kérò ọ̀jà gan mọ̀ pé eégún Mọ́gàjí ti ó tún wà níkàlẹ̀ lónìí.
Ó yá, mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mo dé yọ̀yọ̀ bí èjì òwúrọ̀. Tọmọdé tàgbà, ẹ máa yọ̀ mọ́ mi, ẹ pọ́n mi lé, àkí ẹgbẹ́ mi dépò tó ń mi àṣàbí ayé tí mo wá ò fẹ́ wàhálà, kó dùn fún mi títí dọ́jọ́ alẹ́. Àṣẹ Olúwa níná fi ń jó toró dájú, àṣẹ Èdùmàrè lọ́ọ̀rùn fi ń gbalẹ̀ kankan. Ẹ ṣáà ti mọ̀ pé bàbá lókè o lónìí ṣíṣe tó tún mọ̀ ọ́ ṣe. Gbogbo agbára lọ́wọ́ bàbá tọ́mà nígi lájèlò títí dalẹ̀ àgbà ń rọ́ ọ̀rọ̀ ọ̀gá jíjẹ́ àyànga lúlù fújì tó dùn, àwọn ń dùn orin tún wáyé.
Ìṣẹ̀lẹ̀ ńkọ́? Ìṣẹ̀lẹ̀ ńkọ́?
Ìṣẹ̀lẹ̀ ní òrù yín dé ta ọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́. Ìṣẹ̀lẹ̀ ní òrù yín dé ta, bùrọ̀dá òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo ń wí tó kí ẹ tọ́jú ìyàwó yín ló dá. Bùrọ̀dá àwí ìgbọ́ yín ṣe ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín náyà ń lé ìyẹn èèyàn ń wó sí. Bùrọ̀dá òṣì tó bá lọ kárùn-ún àjọjá ẹ lójú, mo ń wí tó.
Ẹ ṣé bí Àyìnlá ṣe kọ́ nígbà tiẹ̀ nìyẹn, àbá àlá ṣe àrọ́dàrọ́dà tiwa?
Ẹ̀rí láyé Anígilájẹ́ Àyìnlá ọmọ Yèsúfù, bàbá mi fẹ́ràn kó máa bóbìnrin gan, àmọ́ láyé talimọ́ ṣàríyá, eégún màgájí ọkùnrin ní máa bú.
Ẹ mà káàbọ̀.
Ẹ kúlé.
Lọ́dún 1980, wọ́n ti bẹ́yìn náà sáré dáadáa ńgbà náà.
Bẹ́ẹ̀ni.
Ńgbà tó ṣẹlẹ̀ tí iná kú pí lójijì, tí eégún Mọ́gàjí Àyìnlá Ọmọwúrà tó dolóògbé, ipò ni ẹbí wà lọ́jọ́ náà lọ́hùn?
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn o. Ipò tó ga tó jẹ́ pé má ní gbàgbé, tínú ilé wa ò lè gbàgbé títí láyéláyé. Lóòótọ́ mo kéré, àmọ́ bọ́mọ ò bá tàn, Abárọ̀bá, àrọ́bá dẹ̀ ní bàbá tàn.
Abárọ̀bá.
Ipò tí ò dáa ni, kò ṣeé sọ.
Ó lágbára yìí.
Ó lágbára, ó lágbára. Ẹ̀gbá mìtìtì. Ẹ̀gbá nìkan kọ́ ló mìtìtì, torí pé Ẹ̀gbá nìkan kọ́ ló ní Àyìnlá Ọmọwúrà. Ìgboro mìtìtì, Nàìjíríà mìtìtì.
Oríṣiríṣi version ni a ti gbọ́, ìyẹn ìpele tàbí ìhà tàbí ọ̀nà tí Àyìnlá Ọmọwúrà gbà kú. Wọ́n ní ẹnu oníkọ̀lá àti gbọ́pọ̀n. Ẹ̀yin tí ẹ jẹ́ bí ẹ̀yin tí ẹ jọ mọ lẹ lè sọ pé, ah, nǹkan tá a rí, nǹkan tá a gbọ́ rè bó o gan, kí ló pa Àyìnlá gan?
Bàbá mi Anígilájé Àyìnlá ọmọ Yẹ̀sùfù, ó máa ń kọrin kan.
Ó ní ta ló mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kó wá wí Anígilájé Àyìnlá ráńkà dédé. Ṣe rí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, alihamdulilayi, ìtorí pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó ibi téèyàn wà. Tí àwọn èèyàn bá máa sọ̀rọ̀ lórí pa Àyìnlá, kélé yìí máa sọ pé bẹ́ẹ̀ ni tọ̀hún kọ́, bẹ́ẹ̀ ni tọ̀hún kọ́, orúkọ ẹ̀ lè má ó lè ti parẹ́, kọ́ má máa sì máa jiyàn nípa èdè ní. Èmi tí mo jókòó yìí, tí mo kéré yìí, látago 10 tó 10 máa ń pa fóònù mi, nítorí pé ó lè Jago 2 òru náà máa jí mi. Àlímọ́ Àṣàbí, má bínú, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Ó gbọ́ kí ló ṣàyìnlá nígbà kan láti 1980 títí dìgbà tá a wà yìí tí wọ́n sì ń jiyàn.
Wọ́n sì ń sọ.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Alhamdulillah.
Ṣe rí lọ́jọ́ náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn ní 1980 May 6, bí mo kéré, mo gbọ́tàn lẹ́nu màmí Táwákàlítù ọmọ owó ní kókó.
Táwàkálítù ló bí yín.
Ló bí mi. Ṣọ́ba lójú Táwà Júdà, aya owó ní kókó, ọmọ owó ní kókó ni màmá mi.
Aya Anígilájé.
Aya Anígilájé. Wọ́n ní pé bàbá mi wọ́n wà nílé, wọ́n sùn, wọ́n lọ sóde lánàá tán dẹ̀ níbi tí wọ́n tún ṣe ń lọ lénìí náà tọ́jọ́ náà. Àmọ́ àwọn àti Báyẹ̀wùmí tó jẹ́ mánéjà wọn, bọ́n ṣe jọ wà ní 5 and 6 ni wọ́n. Àmọ́ nǹkan tí ó bá máa ṣẹlẹ̀ kò ní ṣàì má ṣẹlẹ̀. Báyẹ̀wùmí ò lè wò ṣùṣùṣùṣù pé ikú ló tọ́ tóun máa pa Àyìnlá. Àhesọ pọ̀ rẹpẹtẹ tó yẹ pé eléyìí á wí, tọ̀hún á wí. Báyẹ̀wùmí pẹ̀lú Àyìnlá bọ́n ṣe jọ wà ní nígbà tí Àyìnlá ò tiẹ̀ tí kó tó di mánéjà náà ti jọ wà bí ọ̀rẹ́ tó jẹ́ pé Nígboro Abẹ́òkúta.
Náà ti jọ wà nígboro Abẹ́òkúta. Náà.
Mani Báyọ̀wùmí jẹ́ nìkan tó jẹ́ pé òun ti ó ti ń ṣiṣẹ́, tó ti ń ní nǹkan tí ṣéǹjì díẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ ẹ́ yé yín?
Àgbọ́yé.
Báyọ̀wùmí wá dàbí fans fún Àyìnlá Ọmọwúrà tó jẹ́ pé kò rí kò sùn Òun ni wọ́n.
ni wọ́n.
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ sí Báyọ̀wùmí lọ́dún náà lọ́hùn tí kò tó fi fi Abẹ́òkúta sílẹ̀, tó lọ sí ìlú òkè, tó lọ ń gbé ńbẹ̀, tó ń ṣiṣẹ́ níbẹ̀. Bàbá mi lọ síbẹ̀ lọ ṣiṣẹ́, ló pàdé Báyọ̀wùmí Lọ kọrin bẹ̀, ló pàdé Báyọ̀wùmí rẹ̀.
Lọ kọrin.
Ìgbà tó rí Báyọ̀wùmí, bàbá mi ní kinní kan kò kí ń fi ojú olóore gúngi, tó jẹ́ pé àwa náà ń jèrè nǹkan yẹn dèní níbikíbi tá a bá dé pé à Àyìnlá kódà kò jẹ́ ₦2 ló ná fún ó máa kí ẹ̀ kọjá ₦2 yẹn wá rò pé owó yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ni.
Orí ẹ̀gbọ́n mi fẹ́ kẹ́ wa o, ẹ máa bá mi sọ lọ, mò ń gbádùn.
Ẹ fẹ́ gbẹ̀gbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kí Àyìnlá ńgbà Àyìnlá dé dé lu yẹn tó pàdé Báyọ̀wùmí, ló bá mú mọ́ra pé kó wá ṣe ń bí. Ah, Àyìnlá wọn náà dẹ̀ mọ́ ń gbé mi kó lẹ́gbàá o, ó mọ̀ ń gbé mi kó lẹ́gbàá, àmọ́ bó ṣe wá lóun kò kéré n kò lè lọ ẹ̀gbà wọn máa he mí ní òun mo ṣe ọ̀fẹ́ǹsì mo kọ́mìtì ó lé o. Àyìnlá pé má wọ̀rí, ó ti ṣe é mí ju bó ṣe ń sọ yìí lọ. Wọn máa ṣe fún eré má ní gbàgbére máa ṣe fẹ́ o máa padà sẹ́gbà ìṣẹ́ èmi nǹkan padà sẹ́gbà yẹn Báyọ̀wùmí rè ń sọ bá o.
Ẹni sùúrù, ẹ̀yin tí ẹ̀ ń wá káàkiri àgbáńláyé lónìí, ó máa dùn mọ́gbọ́ o. Ohun tí ó ṣe Àyìnlá Ọmọwúrà tí ó fi kú nígbà tó kú, tó fi lọ nígbà tó lọ, òun náà ni àgbẹ̀ abayín lónìí ní rẹpẹtẹ ni. Alhaja Alimatu Shadia Ọmọwúrà ni ó wà lórí ètò lónìí. Ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa yìí, ẹ gbọ́ ní abẹ́ bá bẹ́ẹ̀.
Kí mo bá pé mo kéré lọ́jọ́ orí, torí ẹni máa kàpà láàárín ẹsẹ̀ àtìrín. Èmi náà wàá mú ọkàn mọ́ èjì, mo tọ́ bàbá mi Adéwọlé lọ, mo tọ́ bàbá mi Atẹniṣe mẹ́sì. Iyì ìyá mi wí mi ó kéré jù, mo tún gbọ́ lẹ́nu àwọn ìwọ́n jọ ṣiṣẹ́ lọ, torí ọ̀rọ̀ yìí mò ń sọ yìí, mo kéré láti máa sọ ìtàn yẹn, àmọ́ nítorí pé mo fẹ́ kàpàlà, mo ní ìdí láti lọ bí pé kí ló ṣe ọkùnrin ìgọgọgọ táwọn èèyàn jiyàn lórí ẹ̀ yìí.
Ó yẹ padà sí Yorùbá, ẹ padà sí Yorùbá Ọ̀yọ́, ẹ ti sẹ̀gbá báyìí, àyàn mọ̀ pé lóòótọ́ ọmọ Àyìnlá Ọmọwúrà.
So Àyìnlá bá bàbá mi Àyìnlá ló bá wọn bá mú Báyọ̀wùmí pé a máa bọ̀ lábẹ́òkúta. Alo máa wá Abẹ́òkúta. Ó ní ọmọ tí mo tó gbé mi kúrò ní Abẹ́òkúta o, tó ń bá tí ń bá padà Abẹ́òkúta, wọ́n máa gbé mi o. A ní wọn ò lè gbé ẹ, ohun tó bá ṣe àṣegbé ni.
Òun ṣàṣe má ṣe.
Ó ṣàṣe má ṣe nígbà yẹn ni.
Kó tó sá kúrò.
Kó tó kúrò lábẹ́òkúta, kó tó lọ sí ibi tó wà yẹn. Ó ṣàgbọ́rọ̀ sí Àyìnlá lẹ́nu ṣe mọ̀ ọmọkùnrin náà gbajúmọ̀ kì í ṣe nǹkan tí wọ́n jọ wá sábẹ́òkúta. Kò ní lè bọ́ta lásọ pé òun máa ṣe lé ó dá ó wà ní ó ní tàràkà kó tó rájé jẹun, ó yá wá ṣe mánéjà mi. Báyọ̀wùmí dẹ̀ mọ̀wé.
Òun
ṣé nǹkan tí ó kàwé, ó yá wá ṣe mánéjà mi. Gbogbo nǹkan kí nǹkan tá a bá jọ fẹ́ ṣe, Ọlọ́run á fọ̀nà wọ̀n wá. Wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ yẹn tán jọ ń ṣe, ó ti wọra ṣe mọ̀ Nígbà míì, oore máa ń pẹ́, táṣì òrè máa ń gbàgbé. Wọ́n ti jọ wọra, wọ́n ti gbàgbé nǹkan tó gbé wọn padà táwọn fi jọ tún padà. Ó di wípé gbogbo kò sáwọn tí ò kì í ṣe bẹ́ẹ̀ náà, ó ti wà látàyè gbọ́n tó sì ń ṣẹlẹ̀ báyìí o. Bí kan náà fẹ́ gbaṣẹ́, kí ẹni tó gbéṣẹ́ fún máníjà ní Báyọ̀wùmí kan gbéṣẹ́ fún, kó gba 10,000, kó ní 2,000 lòún gbà. Ìmí ìtẹ̀wà tí wọ́n ní kówó jíṣẹ́.
Wọ́n ṣẹlẹ̀ tí ó ṣe ń ṣẹlẹ̀ gan dì sí.
So gbogbo ìgbà yẹn, Àyìnlá máa ń sọ pé Ọlọ́run má jẹ́ kó jẹ́wọ́ ló máa pa mí.
Ó máa ń sọ.
Ó máa ń sọ náà. Nígbà tí máníjà bá ti fẹ́ kun ọ̀gá aṣẹ́ ní Lọ́rùn, ó ti dúró kó voice out pé Ọlọ́run má jẹ́ kó jẹ́wọ́ ló máa pa mí.
ọrùn.
So lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀, ó wá dijọ́ náà lọ́hùn, wọ́n wá pe Àyìnlá ti ra, ó ra motorcycle, ọ̀kadà.
Àwọn kan tiẹ̀ ní Vespa nígbà náà lọ.
Ìyá àtọkùn mọ́ Vespa àti Motorcycle Pùpùpù náà ni ó rà fún Báyọ̀wùmí láti máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Takùkù ṣáà ni. Takùkù.
Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín?
Òun lo Mercedes Benz.
Òun lo Mercedes. Ṣẹ̀dẹ̀ rí kinní kan wà fún bàbá mi, kò mọ̀dìyàn, èèyàn bíi tèmi náà ni.
Haji Costly.
Kò mọ̀dìyàn. Tí òun àtèèyàn kan bá ń jà, irúgbà táwọn àti bàbá Adéwọlé, ọ̀run re fún àwọn méjèèjì, nígbà tí wọ́n jọ ń jà, tí bàbá mi bá ń bọ̀ látòde àbí tó bá gbéra lé, tó bá gbé mọ́tò ẹ̀, ó máa park síwájú ilé Adéwọlé báyìí ni, tó máa play, tó máa loud ẹ̀, tí gbogbo àwọn màámi Sí gbogbo àwọn ọmọ màámi, ọmọ bàbá mi Adéwọlé, àwọn ọmọ ìyàwó wọn máa bọ́ ta.
Sílífà, àwọn bàbá sọ fún wa bẹ́ẹ̀ rí.
Ṣẹ́ni tó ń bá yànjà nìyẹn? Kò mọ̀díyàn aláòdì kìíní, àwọn wá so mọ́ wá kí wá kí. Gbogbo ìgbà tó ń wá Báyọ̀wùnmí kiri, ó fẹ́ kán jọ wà padà, kò fẹ́ bá Báyọ̀wùnmí jà. Ó ṣàǹsọ pé ẹ bá mi wá Báyọ̀wùnmí, máa gba motorcycle mi ìwà lọ́wọ́ ẹ̀.
Ló gan.
Tó dá àní owó kò ṣòwò.
Ọ̀rọ̀ owó ni.
Ọ̀rọ̀ owó kò àwọn kan ní obìnrin kò ṣe obìnrin, obìnrin kí náà ti ń lé ọmọ mú díá títì. Ṣé nǹkan tí mo sọ yìí, ó fẹ́ kó padà. Ṣé nǹkan tí mo sọ yìí yín? Báyọ̀wùnmí ò fẹ́ padà. Ọ̀kadà yẹn wá fi ń dẹ̀mọ̀ pé bá mi gbé, bó bàbá mi ṣiṣẹ́ mọ́, bá mi gbé motorcycle mi ìwà lọ́wọ́ ẹ̀. Ṣé ọ̀nà sàn wọ́n ṣàjọ ń bẹ́ẹ̀ nìkan ṣe, ó dẹ̀ ti ń wá tipẹ́. Bẹ́ẹ̀ nìkan ṣe pé Àyìnlá pé ó wà ní, Báyọ̀wùnmí wà ní àgọ́ ọ̀ká o.
Àgọ́ ọ̀ká.
Àgọ́ ọ̀ká yẹn jẹ́ àdúgbò ìyá tèmi, owó ní kókó.
Nílùú Abẹ́òkúta.
Lábẹ́òkúta. So ilé ọtí níbẹ̀. Bó ṣe lọ pàyìnlá nìyẹn pé Báyọ̀wùnmí wà bíbá.
Láàárọ̀ kùtùkùtù.
Láàárọ̀ kùtùkùtù. Báyìnlá ṣe gbéra nìyẹn. Àbígbẹ̀yìn ìyá ẹ̀, òun náà wà pẹ̀lú wọn tọ́jọ́ wá pé n tó máa ṣẹlẹ̀ kò ní ṣaláì má ṣẹlẹ̀. Bó ṣe wá débẹ̀ báyìí, Àyìnlá ti rí Báyọ̀wùnmí. Ṣe mọ̀, òun lèmi ṣe sọ pé Báyọ̀wùnmí, nígbà tí wọ́n sọ pé Àyìnlá ẹ̀ Báyọ̀wùnmí fọ́ nǹkan mọ́ lórí ó kú, ṣe mọ̀ pé tension tó ń gbé bọ̀ láti ilé pòun fẹ́ wájà, ó lè má dọ̀dọ̀ Báyọ̀wùnmí kó dẹ́nu ọ̀nà yẹn kó kọsẹ̀, tó bá jẹ́ni tó ní high blood pressure ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ó débẹ̀, ó rí Báyọ̀wùnmí, Báyọ̀wùnmí mutí lọ́wọ́. Ó di Báyọ̀wùnmí, Àlàbá mi pọlọ́pàá wá lẹ́nìí ni máa gba motorcycle mi lọ́wọ́ ẹ̀ kó máa sá lọ. Báyọ̀wùnmí fẹ́ sá lọ, ó ti mọ̀ pé ọ̀gá òun tó bá ti bẹ̀rẹ̀ ìjọ̀gbọ́n ẹ̀, torí Àyìnlá ọmọ tó le ni.
Èèyàn líle ni.
Èèyàn tó le ni, kò take nonsense, kò take shit. Ó kọ̀wọ̀ sí bó bá lóò bá mi ṣe mọ́, sún síwájú. So Báyọ̀wùnmí fẹ́ escape, ó mú ọtí tó wà nínú, ó ti kọ́kọ́ dì í mú, ó ní kọ́ lọ́ bá ń pe gbá, kọ́ lọ́ pọlọ́pàá wá. Báyọ̀mí fẹ́ sá lọ, ó mú ọtí tó wà nínú glass cup yẹn, mug ní glass cup yẹn, igi náà fi ṣe ìdí ẹ̀, hand ẹ̀ báyìí, igi ni wọ́n ya Múrítàlá sí ara kọ́ọ̀pù yẹn báyìí.
Wọ́n Sọ fẹ́yìn àlàyé tó ń ṣe fún
Bẹ́ẹ̀ ni. So àdẹ̀nirú àwọn kọ́ọ̀pù yẹn náà nílé wa, àtàwọn abọ́ tán máa ń ya àwọn owó yẹn sí nígbà yẹn So wọ́n wá mú kinní yẹn, nígbà tó ó da ọtí yẹn lù lójú pé ọbẹ̀ ọtí ata á lè fòun lẹ̀, òun á lè sá lọ.
Oríṣiríṣi sígbà yẹn. Á lè fòun lẹ̀, òun á lè sá lọ.
Àyìnlá ò fi sílẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Ìgbà tí kò fi sílẹ̀, ó sì dìímú náà bẹ́ẹ̀. Ṣe mọ̀ láti lè ó ń jàrà bu pé kóun náà lè escape, káwọn ọlọ́pàá má gbé òun ní nǹkan tó ṣe, kò lè ní lọ́kàn pé
kò ń pa á.
Kóun pa
ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀gá ẹ̀ ni.
Ó bá mú kọ́ọ̀pù yẹn, ó fọ́ mọ́ lórí. Ìgbà tó mọ́ ìdí mug yẹn tó fọ́ mọ́ lórí, wọn ò rush ẹ̀ lọ sí hospital ní time yẹn, wọ́n tẹ́ sílẹ̀ ni.
Tó ẹ̀jẹ̀ ti ń dà.
Wọ́n tẹ́ sílẹ̀ ní tí wọ́n lé Báyéwùnmí lọ. Before kan tó rí Báyéwùnmí ọmọ àgbèdè hospital kìíní, wọ́n gbé dé ibì kejì, nígbà tó máa gbé dé general, lẹ́lẹ́mìí ti gbà.
mú, Ìyá wa, ká tó tẹ̀síwájú dáadáa, oríṣiríṣi ni ó wà lórí street, ìyẹn lórí títì.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní òrùka ẹ̀rẹ́ ló wà lọ́wọ́ eégún Mọ́gájí, bàbá Àlímọ́.
Ẹ̀rẹ́.
Ọmọwúrà ẹ̀rẹ́ ni. Wọ́n ní èmi tó ṣe.
Èmi Anígilájé.
Wọ́n lòun, àwọn kan ní bẹ́ẹ̀ ni, àwọn kan ní Òrùka tó wà lọ́wọ́ eégún Mọ́gájí Àyìnlá Ọmọwúrà kò gbọ́dọ̀ kẹ́ ẹ̀jẹ̀.
Ẹ má kẹ̀jẹ̀.
Ìgbà tó ń la kọ́ọ̀bù mọ́ lórí, tó fọwọ́ ó kẹ̀jẹ̀ ibi tí
Kìíní yẹn, ó wá fọwọ́ yẹn sí báyìí. ikú yẹn ti wá nìyẹn. Ṣé ẹ rí, kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Èmi máa ń sọ wípé àwọn tán sì jọ lògbà nígbà yẹn, wọ́n sì wà láyé.
Tán mọ̀ tán dáadáa.
Wọ́n sì jọ wà láyé. Èmi máa ń ní, ṣe rí ọ̀rọ̀ tó bá ta bá ẹni tó lókìkí kan, tó bá ta bá ẹni tí ò lókìkí, ẹ̀ ní gbọ́kàn.
Oríṣiríṣi.
Ta ló wà níbẹ̀ yẹn nígbà tí wọ́n lọ ṣe òrùka mákẹ̀jẹ̀ yẹn tó lè prove? Ẹ tí gbọ́ mi?
Àgbọ́yé.
Ta ló wà níbẹ̀ nígbà tán lọ ṣe? Kò sẹ́ni tó wà níbẹ̀. Wọ́n ní Àyìnlá sọ pé orí ni kú alábàá ń wà. Wọ́n ní bí òun ti mọ̀ pé báyọ̀ èmi máa mọ̀ pé èèyàn kan ló máa pa mímì tí nílé dànù lẹ́yìn, máa tún máa wà kiri pé kó máa bọ̀. Èmi yìí ti ń lọ nínú dánfórí tó ń sọ̀rọ̀ bọ̀dá mi Akeem tẹ́ni ẹ lòun àtàyè Akeem jọ lọ skul ní pé ó fa ìlà látòrí báyìí débi ni.
Ìbí sì mọ́.
Akeem ò dẹ̀jà wá wà nù.
Kọ̀ kankan mo mọ̀ dáadáa, bẹ́ẹ̀ ni.
Nígbà táyìnlá kú tán náà kọ̀tàn ìwé kan tó ń kọ, tó ń tà kiri, tó ń tà kiri, torí pé oníkálukú wọn ní transformer làyìnlá, oníkálukú kan jẹun bó ṣe wù ú ni. Kọ́lọ̀ ń jẹ́ káwa náà rí tiwa jẹ.
Àmín.
Bàbá yẹn nìkan ní láti ìlú Òṣogbo, nígbà táyìnlá kú, òun lòun wá látọ̀hún wá gbé aṣọ ara mi Àyìnlá nínú ilé tán fi sín. Ẹjọ́ níbo làwọn fámílì Àyìnlá wà? Wọ́n sùn. So tí wọn ò bá máa sọ oríṣiríṣi nípa Àyìnlá, báwo lorúkọ yẹn sì ṣe máa ló máa dún dì sí lẹ́yìn mẹ́ta Ẹ ta ló wà níbẹ̀ nígbà tí ó lọ ṣe òkà mákànjẹ̀ yẹn?
nípa Àyìnlá, lẹ́yìn 40 ọdún àti mẹ́ta tó ti kú?
Ta ló wà níbẹ̀ nígbà tó ṣe oògùn orínukú alábàáhùn wà? So tí ẹ bá fi wọ́n lẹ̀kan máa.
Ìyá wa, níbi tẹ́ ẹ dé yẹn, orí ni kú Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni bá ti
alábàáhùn wà. Tó bá máa ṣírí ẹ̀ ló lè fọ́ nǹkan mọ́, ló lè pa òun O.
ló pa òun.
Ǹjẹ́ ìwà ń bẹ̀? Ǹjẹ́ èmi wà ń bẹ̀? Bàbá mi Adéwọlé gan tó jẹ́ pé wọ́n ju Àyìnlá lọ lọ́jọ́ orí, nígbà tí mo dọ́dọ̀ bàbá yẹn ní ìbò ní kálukú rò ń wí. Àgàgà ohun tó tiẹ̀ wà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lẹ́sẹ̀ tó jẹ́ pé oníkálukú fẹ́ boost page ni. Wọ́n á gbọ́ ní láfẹ́, wọ́n á wá mú mọ́tò ṣì, wọ́n á mú mọ́ lọ́rin, wọ́n á wá kàn báyẹn togetherness concussion, wọ́n á bá pòpọ̀, wọ́n á bá ní wọn Àyìnlá ṣeré eléyìí o. Gbogbo ohun tẹ́lẹ̀ bá wí, àwọn lọ kọ fíìmù, wọ́n kọ gbá, wọ́n kọ àwọn lóríṣiríṣi tán. Ẹjọ́ ń jọ mo ti dáyé mi ò gbọ́ pààyìnlá ó jàre lójú agbo. Ọmọ ẹlẹ́ran, ọmọ onímọ́tò, gbogbo àwọn ìbílẹ̀ rẹ, bàbá mi ìbílẹ̀ lèmi náà mo lókà. Gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn làyìnlá bá ṣe tó jẹ́ pé kinní tí mo mú dání ìsáyìn lógo bàbá mi ni. Mi ò gbọ́ rí pé báyìnlá já lójú agbo.
Bó lẹ́yìn tí sáré ìtẹ̀sọ̀ yìí.
Èwo?
Ìtàn sọ pé ó jà lójú agbo.
Inú àwọn fíìmù wọn kọ̀wé, wọn kọ oríṣiríṣi nípa Àyìnlá. Àní oníkálukú ń boost page ẹ̀ pé kémi náà jẹ́ ńgbà ò jẹ́ transformer, káwa náà rí tiwa jẹ. Bàbá Adéwọlé ní bí bàbá Adéwọlé ṣe jọ bàbá Adéwọlé ò gbà lọ́wọ́ Àyìnlá gbà tọdún 8.
Lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo èyí gbogbo wọn ń sọ lóríṣiríṣi yẹn, àhesọ ni. Àmọ́ nítorí pé kọ́pẹ́ mi náà wà ń bẹ̀ mọ́ mọ́ wọ́n tó sọ̀rọ̀ Àyìnlá lọ́dọ̀ ẹni méjì anájọ àwọn jọ wà ní àwọn jọ ń tayọ ọlọ́pọ́n ni nítòkò ejò kò lẹ́gbẹ̀ẹ́ Àyìnlá rí o. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ di ìsìn lọ́dọ̀ àwọn tó tún jẹ́ àwọn tó níràwọ̀.
Ìlú mọ̀ọ́ká lónìí.
ẹni bá Lórúkọ òun rè kan ti ń pè ń wá tọ̀ kọ́lọ́n kó wà pẹ̀lú wa.
Tá a bá wò dáadáa, bó ló ṣe wá kú gan, ẹni pé wọ́n la tọ́ḿbìlà mọ́ lórí ni òun ò tètè gbé, bó ṣe di pé bí ẹlẹ́mìí gbà á nìyẹn. Látìgbà tí Àyìnlá Ọmọwúrà ti wá jáde láyé ní nǹkan bíi 43 years, iṣẹ́ tó ṣe é lẹ̀, orin tó kọ́ lẹ̀, ìjó tiẹ̀ ní kíní kan tó ń bọ́ sí àpò ẹ̀yìn mọ̀lẹ́bí?
Gbogbo ẹ̀ náà ọ̀pọ̀lọ́ tó ní tọ́ bá débi rù kán fò ó, torí Àyìnlá ṣiṣẹ́. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó láyìnlá? Ó wáyé, ó ṣiṣẹ́, kò dúró jẹun.
Kò jẹun rárá.
Kàkà káwọn ọmọ ẹ̀ tún wá máa jẹun, àwọn alọ́kó ló ń kígbo, wọ́n tún ní pé kán kò tó ń jẹ́ mbẹ̀. Ó ní àwọn nǹkan tó yẹ kán máa gbà lọ́dọọdún. Wọ́n ní ẹ̀yìn tá a bá níwèé táyìnlá sáyìn pẹ̀lú wọn ká mú bọ́ta. Ńgbọ̀dẹ̀ máa ṣe wọ́n bá ní lọ́dọọdún bí léyà bá ń bọ̀, ó ní àwọn ẹ̀gún tere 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 bẹ́ẹ̀ mi ọmọ bí ẹ̀ tẹ̀ rọ́rọ̀ tèmi lọ́dọ̀ wọn. Àmọ́ mo mọ̀ pé ń táyìnlá ṣe, èmi máa ṣe kọjá abẹ̀.
Àmín.
Látìlẹ́yìn ànábì àti àtìlẹ́yìn àwọn èèyàn, òun lèmi ò ṣe kí n fẹ́ bá wọn sọ nípa pé kí ni wọ́n ṣe fún wa àbí kí la ṣe fún wọn.
Torí dọ̀la lórí Àyìnlá ṣe ń tà o, dọ̀la ló ṣe ń gbọ́ o.
Bàbá mi Ṣẹ̀fíù Àlàó ọmọ Adékúnlé, bàbá ó ní Adékúnlé ní àwọn táwọn wà láyé gan, nǹkan tí Àyìnlá ń tà àwọn ò tà.
Ní record.
Ní record.
Táwọn èèyàn sì ń gbọ́.
Àmọ́ nígbà tó bá wá rí bẹ́ẹ̀ tí àwa wà nídìí òrò tá àrò òrò jẹ, tó jẹ́ pé bó bá lọ gbogbo èmi yìí, wọ́n ti kọ lẹ́tà sí mi rí láwọn tó ń ṣiṣẹ́ Àyìnlá jáde pé tí n bá tún kọrin Àyìnlá, àwọn máa sùn mí sí kóòtù.
Lọ́mọ Àyìnlá gangan.
Ọlọ́ọ̀, àmọ́ Ọlọ́run tó máa bá wọn ṣe ní òjẹ̀ kan mú lẹ́tà wá fèmí o. Kó bá jẹ́ wọ́n mú lẹ́tà wá fèmí, wọ́n á rí ìjà abiyamọ.
Sọ́lẹ̀ ẹ̀ gbọ́dọ̀ kọrin àpàlà.
Wọ́n ní mi ò gbọ́dọ̀ kọrin Àyìnlá. Tí wọ́n fẹ́ kọrin, kí n máa kọrin tèmi lọ́tọ̀, kí mi ò gbọ́dọ̀ kọrin Àyìnlá.
Nǹkan tó ti kọ́ lẹ̀ yẹn o.
Mi ò gbọ́dọ̀ kọ́.
Àwọn ti ní copyright lórí ẹ̀ o.
Mi ò gbọ́dọ̀ kọ́. Táwọn tará àtàdẹ̀ ń wá lọ́tún ló sì tàn kọrin Àyìnlá tó ń jẹ lọ. Tí n bá tíṣàdé Àyìnbá wá gbégbá kan nítorí Àyìnlá, wọ́n máa bẹ̀rẹ̀ ni. Wọn ò dẹ̀ disturb èmi o, torí jọba wá bá mi náà máa mọ̀ pé ọmọ ọkọ lèmi, mi ò ṣọ́ máa lè.
Ní nǹkan bíi ọdún kan àbí 2 sẹ́yìn, fíìmù ńlá kan jáde, fíìmù Àyìnlá Ọmọwúrà. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé fíìmù yìí ó tún dá orúkọ bàbá padà, wọ́n ń gbà lọ́tún, wọ́n ń gbà lọ́sì, ó ṣe ó yẹ kó ṣe bí yóò ṣe bí láǹfààní. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Bó lọ́rọ̀ fíìmù ṣe jẹ́?
Kò ṣe bí láǹfààní o. Ọ̀pọ̀lọ̀ tún ní tóun bá débi tán bá débi ìrù kán tún fò, nítorí pé gbogbo ẹni tí nǹkan ọmọ òrukàn bá wà lọ́wọ́ ẹ̀, lẹ́sìn mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí nǹkan ọmọ òrukàn ẹ̀ bá wà lọ́wọ́ ẹ̀ tó lẹ́tọ̀ọ́, tó mọ̀ kò yẹ kó ń gbé fún, tí kò ní fi gbúgbúrú pé gba ẹ̀pà lọ́wọ́ ọmọ òrukàn, kó gbé lẹ̀, torí ajogún fátólóhùn ò ní kú. Ẹni tó ní fádà ibi táyìnlá tí wọ́n ṣe ìtàn ẹ̀ yẹn, ibi tó lọ, ẹnìkan kan wá máa lọ. So kí ló ti ń pè ní àmọ̀ràn ní fẹ́ni tó bá mọ̀. So fíìmù yẹn kò ṣe fíìmù yẹn, ó kù wọ́n, ó kọ lọ́hùn.
Ká fi síbẹ̀ yẹn.
Ẹ kò fọ́ lọ́hùn.
Gẹ́gẹ́ bí olórin tẹ́yìn náà jẹ́, tẹ́ ń kọrin àpàlà bíi ti bàbá yín, ẹ̀yin náà ẹ̀wà into entertainment, ǹjẹ́ ó tiẹ̀ ní ìgbésẹ̀ tẹ́yìn náà ń gbé pé bẹ́ẹ̀ ni bá kọ̀tàn Àyìnlá bó ṣe rí, àwọn náà lè ṣe nǹkan? Ṣẹ́yìn náà tiẹ̀ ní tẹ́ ń gbà lérò, tẹ́ ní lọ́kàn láti ṣe?
Mo ní lọ́kàn láti ṣe, torí pé mi ì tí ì réyàn tó kọ́ ìtàn bàbá mi.
Ìta àwọn nǹkan tí gbogbo ayé tẹ́wọ́ gbà.
Irọ́, irọ́, jazz ni tẹ́ ẹ̀ mọ̀ kọ́ ní nǹkan jazz. Mi ò tí ì rẹ́ni tó kọ ìtàn bàbá mi. Ṣé wàá rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀pọ̀n bí ọlọ́mọ, kò sẹ́ni tó lè mọ inú ilé mi tó mi. Fíìmù Àyìnlá tí wọ́n ṣe wọn, mi ò tí ì rẹ́ni tó kọ ìtàn bàbá mi, toríjọ́ tí mo gbọ́njú, mi ò gbọ́ pé bàbá mi jà lóde rí. Mi ò gbọ́ pé bàbá mi lóòótọ́ ó burú, èèyàn líle ni, àmọ́ níbi tó le sí, ó kọ̀wọ̀ sí ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ṣèwé, wọ́n kọ fíìmù, wọ́n ṣe gbá, wọn ì tí kọ nǹkan tó jẹ́ nípa Àyìnlá gangan. Ìbílẹ̀ la Àyìnlá tèmi.
Ìbílẹ̀.
Ìbílẹ̀ ra Àyìnlá tèmi. Àyìnlá tèmi ò lókà, Àyìnlá tèmi ò kì í ṣe alákọ̀wé. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àyìnlá tèmi, ẹ̀yìn gbogbo bí ọmọ ẹlẹ́ran, ọmọ ilé, ọmọ ní ẹ̀yìn ibi tẹ́ ẹ ti máa rí tán ti ń jàmàlà ní búkà. Ṣé nǹkan tí mo sọ láwọn ilé àbẹ̀rẹ̀ wọ̀, òun ni Àyìnlá. So nígbà tí ó bá wá yá, kọ́lọ́n kó ṣe dáadáa fún wa.
Àmín.
Èmi Àlímọ́ yìí máa kọ fíìmù Àyìnlá, a dẹ̀ ti ń gbègbèsè lọ́wọ́.
Iṣẹ́ ṣe ń lọ báyìí.
Bẹ́ẹ̀ ni, tó máa jẹ́ pé Àyìnlá gangan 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 gan.
Èyí
Ṣe mọ̀ pé ohun tó ń wà nínú ilé mi, àwọn èèyàn lè máa lọ béèrè ọ̀rọ̀ níta, torí ọmọ tí wọ́n bí lẹ́yìn táyìnlá kú, ṣe mọ̀ pé sọ sítórí Àyìnlá tó dẹ̀ ń kọ́ jáde, tí wọ́n dẹ̀ ń rí máàkì lórí péèjì wọn. YouTube dáràn lórí ọ̀rọ̀ Àyìnlá, Facebook gan ò gbádùn lórí ọ̀rọ̀ Àyìnlá, Instagram gan. Àmọ́ ohun tó wà nínú ilé mi tó jẹ́ èmi ni mo mọ̀ pé nǹkan yìí yìí yìí, a lè sọ fún àwọn èèyàn yìí pé nǹkan báyìí ó yá.
Kò sẹ́ni tó mọ̀ọ́kàn bíi ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni. So Àyìnlá gangan gangan tó jẹ́ original Àyìnlá, ó máa jáde.
Ìyá wa, fún nǹkan bíi 43 ọdún, kí ni àwọn nǹkan tí ẹ ti ń ṣe ní ìrántí olóògbé? Ṣó tiẹ̀ láyẹyẹ kan, ṣó létò kan tẹ́ máa ń ṣe?
À ń ṣe ìrántí olóògbé torí pé àwọn tí wọn ò mọ̀ Àyìnlá rí lọ́dọọdún, even kó má jẹ́ ọdọọdún, wọn ò lè ṣe é. Àyìnmí rò pé Àyìnlá dákẹ́ níjọ́ kan ṣo kí n má gbọ́ nípa ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ nígboro, ló fi wá jẹ́ pé èmi tèmi ní pé èmi náà tó wá ń kọ orin tó ń kọ àwọn èèyàn tí wọ́n máa ní ṣóbìnrin kápàlà ni how come? Orin pọ̀ lóríṣiríṣi, àmọ́ mo fẹ́ kí mi ìfẹ́ kí àpàlà parun nílé wa. Mi ìfẹ́ kí nǹkan tí bàbá yẹn fi sílẹ̀, mi ìfẹ́ kó parun. Lọ́dọọdún tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa sọ pé mò ń ṣe ìrántí Àyìnlá, ìrántí, ìrántí, ìrántí bọ́. Mo kàn wá gbé wò lọ́dún yìí ní pé ẹ gbọ́ná tọ́ bá láyìnlá náà, tábà yọ pé ìlú tó rí bó ṣe rí, tọ́ bá láyìnlá jẹ́ òrìṣà àkúnlẹ̀ bọ̀ tán bọ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi deserve ẹ̀. Tí ọdẹ náà ọmọ tó ṣípá la máa gbé, tí àwa tá a ní nǹkan wa tá a bá gbé, a lè rẹ́ni sọ pé ó yá àfún ẹ ní Backup ni mo ṣe wá wò lọ́dún yìí pé mo fẹ́ dá Àyìnlá Ọmọwúrà Day
sílẹ̀.
Sílẹ̀, pé lọ́dọọdún ó máa dàbí pé bóyá à ń ṣe Olúmọ Day àbí Gbàgùrà Day àbí Ọbàntà Day. Ó wù mí látìlẹ́yìn ànábì àtẹ̀yìn èèyàn, ó wù mí kó jẹ́ pé lọ́dọọdún La máa ṣe.
lẹ́ẹ̀ máa ṣe.
Àdé máa ṣe launching of Ọmọwúrà, Àyìnlá Ọmọwúrà Foundation.
Nílùú rẹ̀ ti fẹ́ ṣe?
Èkó la máa lò lọ́tẹ̀, torí gbogbo ìta àti ń ṣe tipẹ́.
Abẹ́òkúta.
Abẹ́òkúta ni wọ́n dẹ̀ ní Abẹ́òkúta nìkan kọ́ ló láyìnlá, pé gbogbo àgbáyé ló láyìnlá. Bá a bá la gbé lọ Bẹ̀nẹ̀, tá a gbé lọ ìlú òyìnbó, èè ṣe pé òun tó pọ̀ jù, àmọ́ ilé tá a fẹ́ ṣe, tá a fẹ́ fi bẹ̀rẹ̀ yìí, Èkó la máa
Èkó Akéte ni ẹ ń gbé bọ̀. Ìyá wa Àlímọ́tò Ṣàdíà, mo fẹ́ kọ nìkan o.
Mo tún jẹ́.
Wọ́n ní àfòwúrọ̀ ṣòfò rántí ọjọ́ alẹ́ o. Ó yá, ẹ bá ń gbé.
Ọmọ afẹ́kọ̀ ṣòfò retí ti bí oníranù, ẹ̀yìn àwo ló ń jẹ ó ti wọlé, níbo ló gbà ta orí lóde, ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́ràn, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Àfòwúrọ̀ ṣòfò rántí alẹ́ o, ìyá lè rodò kí bàbá oroko kó rántí pé pákú ẹ pẹ̀lú ìwà rẹ, gbogbo ẹ̀kọ́ tó bá mọ̀ síkùn tó jòdodo ló lè ràn ẹ́ lọ́wọ́. Ìyá sọ fún wọn, wọn ò fẹ́ gbọ́, bàbá ń sọ wọn ò fẹ́ gbà ó, tinú wọn ni wọ́n máa mú ṣe bó pẹ́ bóyá. Á kú ẹ pẹ̀lú ìwà rẹ̀, ajá ń ta láṣekú payá rẹ̀ kò gbọ́ tòbí ọmọ tó ń da lérú.
Ẹ ní sùúrù. Nígbà tí orin yìí jáde, ìgbàgbọ́ àwọn èèyàn ni pé Akeem Ọmọwúrà, ẹni tí ṣàkóso bàbá yín, wọ́n lòun ló fi bá wí.
Ẹ̀ tún ti dé, ẹ̀yin èèyàn. Akeem kọ́ ló bá wí. Torí pé nígbà tó kọ orin yẹn, Akeem kéré.
Ta ló bá wí?
Akeem kéré sẹ́ni tí ó lè kọrin yẹn bú. Ṣe rí bàbá mi, ó máa ń yọ àwọn composer atẹniṣe mẹ́sì, gbogbo wọn yẹn náà máa yọ orin lóríṣiríṣi bọ̀. Tíjà bá dé lásìkò yẹn, táwọn àti bí irú èmi àti Kazeem jọ́njà nísìn, àwọn nǹkan tó bá ń lọ lásìkò yẹn náà máa mú, tó máa hejọ, tó máa kó pọ̀.
Kì í ṣe pọ́mọ ẹ̀ ló ń bá wí.
Ọlọ́run ò jẹ́.
Gbogbo ìṣẹ̀lẹ̀ ló ń gbé wọn létà wọn láwọn ìyàwó ilé ẹ̀.
Anábọ́ra tó di rọ́tọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ ní àmọ̀ràn àǹbábọ̀ wòlíì anigilájé, wòlíì làyìnlá. So gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ ní 80 ọdún tó ń bọ̀ lọ́hùn, ó ti fi kọrin.
Ti fi kọrin.
Kò ń ṣe é pé ẹnìkan ló ń bá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ èyí tó bẹ́mi wíwà, èyí tó bẹ́yìn wíwà, kẹ́ ẹ̀ kó tiyín kémi kó tèmi ni.
Ìgbà ayé òun àti Adéwọlé Onílù Ọ̀la, ìgbà tó parí ìjàngbà ọ̀la kan kọrin kan gbà náà, ṣe rántí?
Ó ní Àyìnlá padà dọ́mọ tuntun, Adéwọlé padà dọ́mọ tuntun, àtẹ́bà ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ gbé mi pẹ́ láyé, tẹ́bà ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ gbé mi pẹ́ láyé, tí a bá rọ́mọ tuntun adarí yọ, bí a bá rọ́mọ tuntun adarí yọ o, Àyìnlá padà dọ́mọ tuntun.
Òwe ẹni tí ẹ wà káàkiri àgbáláyé, á tún gbé Alájà Àlímọ́ wa nígbà míì, lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ìtàn pọ̀, wọ́n ti fi dá ọ lójú pé èyí tá a wò yẹn o, ìmí ń bọ̀ lákọ̀tún tí a fẹsẹ̀ múlẹ̀ dáadáa láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń dábìí ẹni tí a ti ń rọ̀ bí òwe pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ Colgate tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ wa. Wọ́n ní kí àgbélé.
Wọ́n pé kí n fọ yín.
Káàbọ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n pé kí n máa fọ yín kéyìn mi má di pẹ̀tà.
Bẹ́ẹ̀ ni.
Àrè káyọ̀ pé orúkọ wọn.
Colgate ni.
Colgate.
Ẹ̀hẹ́n, àti iléeṣẹ́ AK Media Concepts.
AK Media Concept.
Media Concepts.
Ẹ ṣe concert ìyàwó obìnrin concept tó tẹ iléeṣẹ́ àmọ́ yín á máa ròkè ní o.
Irọ́, concepts, concepts, yeah. Àmín o.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Gbogbo àdáwọ́lé yín báyìí a máa yọrí sí rere ni o.
Àmín o.
Ṣé eré mi yìí mo jókòó, ìyàwó yìí mo bí pọ̀ rẹpẹtẹ, mo bá àwọn ọmọkùnrin tó ń kọrin kò bóbìnrin yìí ń kọrin, kí mo bá sì wá rí báyìí, kí mo gbà pàlàdà ní kí mo pè mí yèrè ìyá gbogbo wọn dédé wọn rè máa fún ní kinní ìyọ̀ máa fi fọnu ní Wọ́n máa fọnu ní ìwọ̀n eyín wọn kò ní dípẹ́ta.
Kọ́ máa fọnu àbí? Ká tó máa lọ.
Adára yín.
Àmín o. Ká tó máa lọ, record mélòó gan ni ẹ lè gbélé?
Kí n gbé ilẹ̀, wọ́n lè lọ gbé mọ́ mi lọ́wọ́, ẹ jẹ́ ń gbé dání báyìí.
Ká tó máa lọ, record mélòó ni ẹ ṣe tẹ́tí ní báyìí tó jẹ́ tí?
Mo ti ṣe mẹ́ta. Ẹ jẹ́ n sọ, ẹ má jẹ́ n sọ ìgbà. Mo ti ṣe mẹ́ta. Alákọ̀ọ́kọ́, Àpàlà Gbòde. Ẹlẹ́ẹ̀kejì, Like Father Like Daughter. Ẹlẹ́ẹ̀kẹta, Àpàlà Extraordinary. Ṣé ń gbọ́ bó ṣe ń dún? Eré àpàlà táyé ti mọ̀ tẹ́lẹ̀, ó yàtọ̀, ó di international. Kájọ máa gbọ́, kájọ máa jó. Ṣé ń gbọ́ bó ṣe ń dún?
Fáwọn olólùfẹ́ Àyìnlá Ọmọwúrà tí wọ́n sì ṣùgbà yín dọ̀la dòní dọ̀la, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ká má fi ṣe lọ.
Ẹ̀yin olólùfẹ́ bàbá mi, ẹ ní mòṣì o, òṣì ò ní mọ̀yìn. Ẹ wá ní dẹni táyé máa rí pàkó ẹ̀ tí wọ́n sọ pálákọrí ló kọjá yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ bàbá mi láyé ìgbà yẹn, mo mọ̀ pé nífẹ̀ẹ́ tèmi náà. Àmọ́ Àyìnlá Ọmọwúrà dé ìyá máa ṣe yẹ, jẹ́ kí n rí ọwọ́ yín lára mi, ẹ jẹ́ kí n mọ̀ pé mo sì léèyàn. Iṣu ọmọ máa jiná fún yín jẹ. Nígbà yìí iṣu ọmọ bá jiná tán, wọn ò ní fi yín ṣàwátì.
Ẹ̀yin náà ò ní fọmọ ṣàwátì lọ́lá ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Àwọn tó tún lé Àyìnlá Ọmọwúrà ṣe ń kọ́ agbọ́pẹ́ nìkan tún ṣe, ó ṣe, ó sọ ní ó ṣe ní museum.
Ah, Ìbíkúnlé Àmọ́sù, Senator Ìbíkúnlé Àmọ́sù. Ah, gbogbo bí wọ́n bá ń lọ báyìí lọ́ máa bá yọ̀nú Ọlọ́run pàdé.
Ó ní wọ́n ṣe o, ọlọ́kàá ṣe ẹ̀yìn tí ẹ bá jẹ́ dáadáa, ẹ ṣeun, ẹ mọ̀ kú àìbínú. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olú málẹ́mi ni ọmọ àjàlá irin, ọmọ àjàlá ọ̀sọ̀, ọmọ adéníyìn lọ́jà àtòkò, ọmọ ajíkànjé tó kalẹ̀ sí ọjà kànjé lọ́jọ́ ọjọ́ wọn àná. Ó dàbọ̀, ó dàbọ̀, ó di pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí